Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ni màmí sọ̀rọ̀? Kí ni màmí sọ̀rọ̀ fún ọ? Nítorí
Ìgbà tó tẹ̀lé ìkámẹ́rà
gbogbo yìí mo kí n kò máa lọ́wọ́ ti fọ́.
Àkúlẹ̀yìn òun làdáyé bá. Wọ́n délé ayé, mo jẹ́ ìtọ́nà owó. Òun kì í là inú ọgbọ̀nlọ́gbọ̀. Mo dá tì yá iṣẹ́ iṣẹ́ ńlá mi wẹ́rẹ́. Mo dá tọ̀gẹ̀dẹ̀,
Ó lè dàbí lọ́rùn.
Mo dá ti tọ̀nà ọ̀pẹ. Ọ̀pẹ ní so èkùrọ́ orí ẹ̀. Èkùrọ́ orí àgọ́, àbọ̀ òye kọ́rọ́. Àkọ́kọ́ dáyé ni mo ti já wé ọlá. Àṣẹ̀ṣẹ̀ dáyé ni mo ti já wé ọ̀tọ̀. Kòkòkò náà wọ́n nílé ọ̀rọ̀.
Ọba tí ń gbénu
Kúndí Aṣọ́lá.
Ní mẹ́nu
Adélé kò ṣògo.
Ọba tí ń
Gbénu Kúndí Aṣọ́lá.
Ní mẹ́nu
Adélé kò ṣògo.
Ọba ẹlẹ́dẹ̀
Àlàáfíà. Funfun nẹ́nẹ́. Funfun nẹ́nẹ́.
Ní mẹ́nu
Funfun nẹ́nẹ́. Funfun nẹ́nẹ́. Funfun nẹ́nẹ́.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbámọ̀lẹ́kùn ó nìyá lọ́sẹ̀ ìwé kan bíbá. Àbámọ̀lẹ́kùn. Ó lè lé àbámọ̀lẹ́kùn. Ó lè tòwó tòwó àbámọ̀lẹ́kùn. Ẹ̀wọ̀n rẹ̀ gbọ́dọ̀ wọn làbúrò. Ẹ̀wọ̀n rẹ̀ gbọ́dọ̀ wọn làbúrò. Bí àdókù kì í ṣe wọ́n. Ẹ̀wọ̀n làbúrò, ẹ̀wọ̀n rẹ̀ gbọ́ ẹ̀. Bẹ́ẹ̀ bá ti wo àbúrò, ìdí gbọ́dọ̀ ọmọ Adéyọlá. Bí bá bí mo kò bá jọ bí máa gbé tọrẹ fún ìjọba ló ti pẹ́ sí pẹ́. Ewé yóò sí ààrẹ wa. Ààrẹ gbogbo Nàìjíríà tó gbọ́. Olówó tí kò yẹ rẹ̀ pẹ́tẹ́. Balógun lòdì dáwà. Ó dìde aláṣẹ gbogbo Ìbàdàn. Mẹ́ta ló wà wọ́n onílù bínú sábà wò wá rò wọ́n lè lọ pẹ̀lú. Èyí máa mú mi gbogbo sàbẹ̀. Ààrẹ wa Àtíkù. Ààrẹ gbogbo lọ ní jùjù. Ààrẹ wa ó ṣe fàjàdà púpọ̀. Kí mi kó kí mi nìyí. Ayọ̀ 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 dòdò. Ayọ̀ Balógun. Ọmọ Oòduà nídìí àwòrán. Bíbí rẹ̀ ò ṣe fowó rà. Ọmọ kápẹ́lì bá tuntun rẹ̀ níbi. Nínú lórí rẹ̀ máa tán. Ẹ wo ẹ wo ayọ̀ olórúkọ ńlá tá ń pè mọ́ra ẹni. Kí ni láyọ̀ rẹ̀?
Ìgbà tí Jésù kò ìdí ẹyọ kò wọ́n sọ fún mi. Ìdí ayọ̀ rẹ̀ ìgbà tí Jésù kò owó ayọ̀ owó ayọ̀ ní tèmi.
Orí ti lòun
Ayọ̀ ayọ̀ ní tèmi Ayọ̀ ayọ̀ ní tèmi.
sí ẹ.
Owó ayọ̀ owó ayọ̀ ní tèmi.
Ọ̀gá ń lé
Ó sáré títí lọ́dọ̀ Jésù. Òní Jésù olóore ọ̀fẹ́.
Ọkọ̀ jíwèé
Àwọn ọ̀tá
Ní ká fi túra ní bí o. Gómìnà Ifẹ̀ East, East, East. BOSC. Aṣọ́kò yìí ló lé ló lé ló lé ló lé. Ẹni tí wọ́n ní wọlé wà. Èyí yóò wá mí ayé.
Solúwa láṣẹ, òyì òun wí. Solúwa láṣẹ, wọ́n kò tiẹ̀.
Wọ́n
Ìfẹ́ majority. Ìbí àìṣe ìyọ̀bá àdàrúbà.
Ẹlẹ́gùṣì kò rọwọ́ bàbá wa. Kúṣe ńlá ó dàgbà ṣe ìwé gbígbà.
Kúṣe ńlá,
Ọ̀rọ̀ àtọ̀.
kúṣe ńlá, kúṣe ńlá,
Kí
kúṣe ńlá, kúṣe ńlá,
ire nílé.
Kúṣe ńlá, kúṣe ńlá,
Adébọ́lá ni kò ní lọ́wọ́lọ́wọ́.
Kúṣe ńlá,
Ẹlẹ́gùṣì ní àgbàgbà ló gbé.
Kúṣe ńlá,
Tàbí gbogbo
ó ti ládùn tẹ́lẹ̀, lórí kò ṣe máa ń tó kúṣe ńlá.
Wọ́n ti gbọ́ òun lóní wa tó wí pé Elégùṣì.
Orí bàbá jọ̀rọ̀ orí bàbá lọ. Wá Elégùṣì, ìrírí bàbá jọ̀rọ̀ orí bàbá lọ.
Kábíyèsí. Wíwé wọn fẹ́.
Gbogbo ìdílé tẹ̀lé wọ́n. Ìrókò jọba, ìrókò ní bàbá yìí. Ìdúró ní bàbá ọ̀bọ̀. Ọlọ́mọ sígbà tó ní bàbá àgbàdo. Ìyẹn ló fọmọ lórí. Tí wọ́n fò ń sáré kiri.
Ìgbà.
Wọ́n kò tí lé wọn pẹ̀lú. Nítorí wọn nìkan, ọmọ tó bá fẹ́.
Wọ́n fi pẹ̀lẹ́ gbọ̀ngàn ìgbẹ́rí bí àgùnlà òun. Nítorí
Láti kékeré ló ti ṣù ayọ̀ ẹ̀ka yá.
Ibi ìlérò ṣe fowó rà, wọn kò fowó yẹn nìkan gbé. Àyìnbó fowó lọ́wọ́ sórí owó adé lọ́wọ́. Èyí yóò wá wí láyé.
Solúwa láṣẹ, òyì òun wá wí.
Sọ́bí wà láṣẹ o.
Wọ́n wé tán, ìfẹ́ majority. Ìgbé àìṣe o, ní ọba àdàlùbọ̀.
Ẹ̀mí bá
Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀.
Adébọ́lá.
Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Adébọ́lá. Adébọ́lá.
Gómìnà wa lọ́sùn. Ọjọ́ gbogbo bí ó lọ lọ́la. Débà wọ́n yọ mọ́rán lówùrọ̀.
Wájú ìmọ̀lẹ̀ sáyé. Tó bá dọ̀sán àbí òrùn fún wa. Bọ́rùn bá mú o, a máa fi yẹn ṣọṣọ. Bó bá dalẹ́ o, àbí òṣùpá fún wa. Òṣùpá tí ń yọ, ìràwọ̀ ń yọ. Síbẹ̀síbẹ̀, àtẹ̀gùn ò dúró. À ń gbatẹ́gùn sára àwọn tó ti wá. Orísun omi làwọn àwọn bí òjò ti wá. Ìfẹ́ tó ló wà fẹ́ wá, ó fọlá pọ̀ jù ó lọ́yẹ̀ bí.
Ìràwọ̀
Ìràwọ̀ ẹ̀rọ
ló ń tàn. Àsìkò ẹ̀rù lóde o. Ìràwọ̀ ẹ̀rù ló ń tàn. Ire, ire, ire.
Now, ladies.
Please Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.